Morning, good afternoon, good evening, good night, in wherever you're watching me all over the world with your different time zone. I know definitely some of us are sleeping right now. Some are just waking, some are going to bed, some are in the afternoon, some are just having fun. But right here, I really, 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 when I say really, appreciate you watching me in wherever you are all over the world. Because I know my language spread across the world is so unique, so important. Such a traveler's language, which is called Yoruba language. We are so accommodative and we can mingle with so many other parts of people, citizens and ethnic backgrounds. So thank you for watching me. Really appreciate on my YouTube channel. If you haven't subscribed, please do subscribe, do like us, and do press the notification button so that whenever we upload any new videos, you will be the first to know. And if you are seeing me for the first time, meaning you have a lot to cover. You have to go to lesson 1, from introductory lesson up to lesson 1 and move on to the next and the next and the next up to lesson 12. Today, right now, is lesson 12 you are in. So for you to be able to understand what we're doing right here in this lesson, it will be better you start from beginning. Then you'll be able to get this done. Thank you very much. I'll be switching over now to the reason why I'm here today. I'm not here because of English language. I'm here because of Yoruba language. So, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú oorun. Torí tí mo ṣe wá báyìí léni o, ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi, tẹ́ ti ń wò mí, ojú yín ò ní fọ́ o, etí yín ò sì ní di o. Ìlera ló máa máa dé bá yín níbikíbi tí ẹ bá ti wà o, ní agbára Elédùmarè. Tí ẹ fi farabalẹ̀, tẹ́ fi ń gbọ́ mi, tẹ́ sì ń kọ́ ẹ̀kọ́, bí èmi náà ṣe ń kọ́ ẹ̀kọ́ látara yín náà, ẹ ṣé gan ni o. Ibikíbi tẹ́ bá ti wà, èmi mọ̀ pé àjọ wà ní àsìkò kan náà. So èmi ni tiyín, èmi lọmọ yín, èmi ni olùkọ́ yín, èmi ni ẹ̀gbọ́n yín, àbúrò yín, bàbá yín, gbogbo ẹ̀, ọ̀rẹ́ yín, bọ̀ mi ò ṣọ̀tá yín o. Èmi ò ṣọ̀tá yín. So ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fetí bẹ̀lẹ̀ jẹ́, ká fi kalẹ̀, ká gbọ́ èdè tó lárinrin, èdè tó dùn, èdè tó ń fúnyàn nígbéga, èdè ayọ̀, èdè àlàáfíà tọ́lọ́run jogún fún àwa ọmọ káàárọ̀ òjíire, èdè Yorùbá. Ah! Èdè tó lọ́pẹ́nú tó sì ní tó lọ́pẹ́nú tó sì ní àpọ́nlé fọ́mọdé àti fún àgbàlagbà. Ẹ ṣé gan tẹ́ farabalẹ̀. Àti kúrò lórí àwọn ibi tá a ti kúrò, a ti wà ní ẹ̀kọ́ 12 nísìn, ẹ̀kọ́ 12 bí ẹ̀kọ́ 12 ọ 12, 12, 12, 12, gbogbo ẹ̀ àwòpọ̀ ni tó ti yẹ bó bá ṣe wù ẹ́ kó ṣe pé. So bó ṣe jẹ́ nìyẹn. Ní èní, a máa máa kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe ń pe àwọn ẹ̀yà ara orúkọ wa. Ṣó ti yé sìn? Àwọn ẹ̀yà ara wa ní orúkọ láti orí títí dé ẹsẹ̀ kó la máa ṣe lénìí. But lénìí, a ní gbé dé gbogbo ẹ̀, orí nìkan la máa ṣe lénìí because ó pọ̀ gan. Tó bá tún di ẹ̀kọ́ 13, a tún sún síwájú. Tó ti yé sìn? So lénìí, orí nìkan la máa dúró lé lórí láti kọ́ wa. So today we are going to be focusing on human being body parts names. I'm not your biology teacher. Okay, so don't get me wrong. That's the disclaimer I can give to you. I'm not your biology teacher. Please, if you have anything, you can query me anytime, any day, and I shall answer you. So I'm only here to Translate the list of name in our body parts from our biology teacher into Yoruba language. What we say those names are in English from our biology teacher into Yoruba language. Do we understand ourselves? So, bó ṣe jẹ́ nìyẹn. That is the way it is. I will be translating it from there, what we call this, what we call that, in the way we call it in Yoruba language. So I'm a language teacher, especially Yoruba language. Like I always say, I am one of the custodian, protector, maintainers, encourager of our culture, which is Yoruba culture, to the Yoruba citizens or indigenes and those that are married to Yoruba as well, whether you are a man or a woman. So, and you are so interested in learning Yoruba further, I am here to make things easier for you, to make your language, to make the language you want to learn very, very brokeable, easy to learn. If that English is correct, I don't care. If it's not correct, I still don't care. Okay? So now, please bear with me, and that's what it is. So today, that's what we'll be dealing with. Human beings, body parts, name. Okay? So, lẹ́ni, mo ṣe ti sọ ṣáájú, èmi ò kì í ṣe olùkọ́ tó ń kọ́ àwọn èèyàn nípa ara gbogbo ènìyàn bí ó ṣe ń ṣe iṣẹ́ sí. Ṣó ti ń sìn tí àwọn elédè Gẹ̀ẹ́sì máa ń pè ní biology. Biology gan ò ṣe èdè Gẹ̀ẹ́sì, is science orúkọ ni, science name, that's what biology is. Okay, so nevertheless, mi ò mọ bí mo ṣe máa gbé yẹn wá sí, or I don't know how to translate that into Yorùbá, but mi ò ń ṣe àwọn olùkọ́ tí ó ń kọ́yàn nípa bí gbogbo ara ṣe ń ṣe iṣẹ́. Ṣó ti yé yín sìn? Ìyìn tèmi wá ṣe lénìí o ni pé ìyìn tí olùkọ́ tó máa ń kọ́yàn bí gbogbo ara ṣe ń ṣiṣẹ́ tó pe orúkọ àwọn ẹ̀yà ara wa, o lèmi fẹ́ pè fún yín ní èdè Yorùbá, so that ẹ lè máa mọ bí ẹ ṣe máa pe àwọn ẹ̀yà ara kọ̀ọ̀kan, that's our body part, ní bá ṣe ń pè ní èdè Yorùbá. Ṣé ó ti yé wa o? So ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ká lọ ká kọ́ra wa ní èdè yéké yéké. So àkọlé èdè ti èní òun ní orúkọ tí à ń pè ẹ̀yà ara ènìyàn. Ok, orúkọ ẹ̀yà ara rèmí re ẹ̀yà dòdò ara rere ẹ̀yà ara ènìyàn. Ènìyàn dòdòdò. Ẹ̀yà ara ènìyàn. But lẹ́ni, today we're going to be dealing with only head. We can't finish everything, otherwise you'll be here and then you'll be tired. So we'll move on to the next class and deal with other parts. Meaning there will be part two. This is part one, there will be part two, and then we round it up with part three. So, and you will know everything from head to toe. So lẹ́ni, a máa dúró lórí orí tó máa jẹ́ apá kìíní ibi tá a ti bẹ̀rẹ̀ sìn. A tún lọ sí apá kejì, a lọ sí apá kẹta, a parí gbogbo ẹ̀ ní apá kẹta. Tó ti yé wa ń sìn? So a máa bẹ̀rẹ̀ sí ní báyìí ń sìn bí a ṣe ń pè. Ok, so ibi báyìí, ẹ bá rí báyìí, If you see it, it's not smooth. That's our hair. Can you see? I touch it. My hair. My hair. Did you see that? So that's what I'm written here. For those of us, I'm sure only baby that will not know. Hair, òní. This is our hair. So ní Yorùbá, a máa ń pè ní irun, irun, irun rere, irun àmì ẹ̀ ní rere, kò lámì irun. Ni mo ṣe fàlà sí báyìí. So àwọn mọ̀ pé Yorùbá rèé, Gẹ̀ẹ́sì rèé, hair, irun. Tó ti yé wa ń sìn. Beneath our hair is something we call scalp. That's beneath our hair. Scalp. Scalp a máa ń pè ní àtẹ́lẹ̀ orí. Òun ló wà ní abẹ́ irun wa. Tá a bá fá gbogbo irun yìí sí báyìí, gbogbo ẹ̀ máa dán bíi títí ìjọba ni. So ti wọ́n máa dán ni. So àtẹ́lẹ̀ orí là ń pè ní tó wà ní abẹ́ irun wa. Tó ti yé wa ń sìn. What is beneath our head is called scalp. So we know that. So àtẹ́lẹ̀ orí, máa fàlà sí abẹ́ báyìí, máa fi là sábẹ́ ká lè mọ gbogbo ìyàtọ̀ tó wà ńbẹ̀. So ká tún lọ sí ibi eléyìí tó òyìnbó máa ń pè ní forehead. Ibi. Ibi. So à ń pè ní agbárí. Agbárí, remímí, re mímí. Ẹ́ agbárí wa òlélẹ̀ ẹ ti rí báyìí. So agbárí wa ní forehead. A wá lọ sí ojú ní ká tó lọ báyìí sí. Let's go to our, okay, according to ear. Ear òun ni à ń pè ní etí. Etí tó ti yọ báyìí. Ear, we call it etí. Nose, à ń pè ní imú. Imú rèmí, etí rèmí. Tó ti yọ báyìí, imú. So ẹnu, sorry, mouth. Mouth, we call it ẹnu. Ẹnu. Rere mo ti ọ̀dà láì ẹnu ní ẹnu wa, ẹnu, ẹnu onígbogbo eré à ẹnu. So a tún wá ń pè léyìí ní lips. We call it lips. Òun là ń pè ní lips, right? So mouth, ẹnu. Lips, ó wá ń pè ní ètè. Ètè. Dòdò. Eléyìí ẹnu lélẹ̀, ẹ ló wà níbí. Eléyìí e e e t e, ètè. Tó bá mọ wọ́n ṣe ń pè yẹn, kó lọ ka abídí ẹ̀ ní èdè Yorùbá. Eyes, à ń pè ní ojú. Ojú. Tó ti yé wa o. Mò ń fi ẹ̀là sí etí ẹ̀ abẹ́ ibi eléyìí chin. English we call it chin. We call it àgbọ̀n. Àgbọ̀n. Àgbọ̀n, dòdò. Ẹ̀rẹ̀ ibi báyìí, ibi báyìí wáyìí. Here we call it cheek in English, but in Yoruba we call it ẹ̀rẹ̀kẹ́. Ẹ̀rẹ̀kẹ́, dòdò mi, dò dò mí. Ṣó yé wa o? Ẹ ó tún níbi kan tó yẹ pé mo ṣe rántí sìn. Àwọn mi mọ mo ṣe lè máa kàn fà á síta, mi mọ bí mo ṣe máa draw ẹ̀ nígbà àwọn Ó pẹ̀lú ẹ̀ náà. Ahọ́n means tongue here. Ẹ kí n fi sí bíbáyìí. Our tongue, eh? Call it ahọ́n, ahọ́n. Call it ahọ́n, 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 not just àwọn, ahọ́n. Tó ti yé wa báyìí, ahọ́n. So as you can see, we can just go over them. Hair, we call it irun. À ń pè ní irun. Bá ti báyìí, ó yẹ kó lè pè fún ara ẹ̀. Irun. Eléyìí, this one is called forehead. We call it agbárí. Nose, we call it, à ń pè ní imú. Mouth, we call it ẹnu. Lips, we call it ètè. Tongue, we call it ahọ́n. Chin, we call it àgbọ̀n. Cheek, we call it ẹ̀rẹ̀kẹ́. Eyes, we call it ojú. Rèmi. Eléyìí à ń pè ní etí. Ear, we call it etí. Scalp, àtẹ́lẹ̀ orí. Tó ti yé wa ń sìn? So tí bá ní kí n ṣe é sìn báyìí, irun, irun rèé, agbárí, ẹ tí mo ṣe ń gbà báyìí, agbárí wa rèé. Ojú, tó ti wá sìn, etí, imú, ẹ̀rẹ̀kẹ́, ẹnu, ahọ́n, ẹnu rèé, Ahọ́n, tó ti wá sìn. Aha. Kí ni màá tún pè again? Agbọ̀n, agbọ̀n wa, tó ti wá sìn. So gbogbo ọ̀rọ̀ tí mo ti pè nìyẹn. Kí ló tún kù? Ó ti tán, ó ti tán. Tó bá dẹ̀ ní ibòmíì tó rò pé mo tún lè sọ orúkọ ẹ̀ fún yín, kẹ́ ẹ fi sínú ibi tí à ń kọ ìwé sí nínú ẹ̀rọ amóhùnmáwòrán ti YouTube tá à ń lò yìí. Ẹ bá mi fi síbẹ̀, màá fi ránṣẹ́ nìkan tí ẹ bá béèrè. So bó ṣe jẹ́ nìyẹn o. Irun, agbárí, imú, ẹnu, ètè, ahọ́n, agbọ̀n, ẹ̀rẹ̀kẹ́, ojú, etí, àtẹ́lẹ̀ orí. Ṣó yé wa o? So èní orí òun la dorí kọ. Tó ti yé sìn, which the English people call it head. Yorùbá language pè ní orí, orí, Orí òun là ń pè head lédè Gẹ̀ẹ́sì, orí lédè Yorùbá, lédè Gẹ̀ẹ́sì head. Ṣó yé wa o? Mo kú mọ̀ pé ẹ̀yin mọ̀wé dáadáa. Orí, orí, a kì í fi orí ṣeré nílẹ̀ Yorùbá. We don't joke with our head in Yoruba language. We don't let people joke with our head in Yoruba language. We respect our head because we see our head to be a crown, our direction, our leader, our thinker. Do you understand? So we don't joke with our head. Our head is so important. So very important. It's the leader of every part of our body. Do you understand now? It's the leader of every part of our body. And because of that, we don't joke with our head. So, kí ni mo sọ ní èdè Yorùbá o? Orí jẹ́ nǹkan pàtàkì ní ẹ̀yà ara wa. A kì í forí wa ṣeré. A kì í forí wa kọ́lẹ̀.
A máa ń gbé ìwúrí fún orí wa ni, torí kí ni? Orí wa jẹ́ aṣáájú ní gbogbo ara wa. Orí la fi ń lọ síwájú. Ọlọ́run dẹ̀ jẹ́ kó rí wa kó rẹ̀yìn láwùjọ àwọn ẹgbẹ́. Òun làwọn Yorùbá ṣe ń kọ́ lórí kiri kankan. Ó ní, "Orí mi o, ẹlẹ́dàá mi o." Ó nìkan ṣe pẹ̀lú ẹlẹ́dàá tó dá wa sáyé. Ìwọ ló ṣíwájú ayé kí n tó tẹ̀lé ọ. Yẹn ni pé orí ló ṣíwájú ayé, gbogbo ara mi wá tẹ̀lé. My head came out first, then the rest of my body follow it as a subordinate. Ìwọ ló ṣíwájú ayé kí wọ́n tẹ̀lé ọ. Má jẹ́ sórí burúkú láwùjọ ayé o. N bá tètè là kórí alẹ́, kórí ẹlẹ́dàá mi kò pè mí rán níṣẹ́. Orí mi, ń bá tètè là kórí ọlọ́lá màmá pè mí rán níṣẹ́. Ẹ̀dá mi, ń bá tètè là kórí ọlọ́lá màmá pè mí rán níṣẹ́. Orí mi o, ẹlẹ́dàá mi o, ìwọ ló ṣíwájú ayé kí n wá tẹ̀lé ọ. Dákun tètè là o, dákun tètè là o, kórí ọlọ́lá màmá pè ọ́ rán níṣẹ́. So our head is very, very important. It's a very significant spiritual part of our body that we don't joke around with. We have a very strong meaning and attachment to our head. So we are very, very connected to our head. So orí wa, ó jẹ́ ẹ̀kan pàtàkì tó yẹ pé a kì í fi ń ṣeré, a kì í fi ń ṣe, a máa fi ń yangàn láwùjọ ni. Ó jẹ́ nǹkan tó yẹ pé nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀mí ayé wa, tó ní ṣe pẹ̀lú ọjọ́ ọ̀la wa, tó sì ń ṣe pẹ̀lú bá ṣe máa là, bá ṣe máa lu, bá ṣe máa di olówó, bá ṣe máa dọlọ́rọ̀, tá a ṣe máa ṣe nǹkan mèremère láàrin àwọn èèyàn, tá a tó máa dá àwọn èèyàn lọ́lá, tá a máa ṣe nǹkan tó dáa nílé ayé àwọn èèyàn. Orí yìí la fi ń gbẹ́rù dórí o, la fi ń bọ́lọ̀ sọ̀rọ̀ ní gbogbo ọ̀rọ̀. Ẹbí a ṣe ń sọ̀rọ̀ báyìí, orí náà ni wà pẹ̀lú orí. Bàbá fẹ́ súre náà, orí náà ni. Bàbá fẹ́ ṣépè náà, orí náà ni. Bàbá fẹ́ ronú bá ṣe máa lọ síwájú, orí náà ni. So ẹ jọ̀wọ́, orí wa, ẹ jẹ́ ká máa fi ọ̀wọ̀ fún orí wa. Ẹ má jẹ́ ká máa ṣe orí wa bó ṣe wù wá. Ibi tá a bá máa gbórí sí, ẹ jẹ́ kó jẹ́ bí ibi tó tọ́, ibi tó yẹ, ibi tó mọ́ tó tó tó. Ká fi ọṣẹ tó dára fi wẹ orí wa, ká sì máa ṣàdúrà sórí wa nígbà tá a bá ń wẹ̀, nígbà gbogbo, ká máa ṣàdúrà sórí wa. Ọlọ́run á dẹ̀ máa gbórí wa, máa gbé sókè, a máa làlùyọ, a máa lọ síwájú ni. Àní jẹ́rù ẹ̀yìn lágbára ti Elédùmarè. Elédùmarè máa dúró tì wá ni, ó máa gbórí wa ṣáájú ní gbogbo ibikíbi tá a bá ti wọ̀ lọ. Elédùmarè máa jẹ́, ó máa jẹ́ kórí wa kó máa làlùyọ fún wa ni, kí gbogbo máa dáa fún wa, kó máa gbogbo kan máa ṣe kan mèremère fún wa ní agbára ti Elédùmarè. Ẹ ṣé o, mo dúpẹ́ o tẹ́ fi ẹ darapọ̀ mọ́ mi ní ọjọ́ èní. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. I am so grateful for taking out your time out of your tight schedule to listen to me today, that you want to learn one or two things. I really appreciate, and I know by the grace of Almighty God, our Creator, we will surely get to our final destination. Thank you so very much. God bless you. Ẹ ṣé gan ni o, mo dúpẹ́ o. Ó dàbọ̀, ó dàbọ̀,